Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Olórí burúkú ni wàá wá Yorùbá àdá.
This is my
Ẹ pọ̀ lórí èèyàn.
Ṣe kí tá a ṣe kí ni àníṣe burúkú ni wọ́n.
Ẹ pọ̀ lórí èèyàn. Òun lè máa sunkún, ẹ̀yin lẹ tún ké.
Bá tí wọ́n jẹ́ ẹni tí fún ẹ bá ṣe jẹ bá jẹ fún wọn jẹdọ wọn. Olórí burúkú ni ẹni tó bá yẹ kó má gbáyé má yẹ kó náà gbáyé. Olófò ni wọn, ẹni ìbànújẹ́, ẹni àǹjírí àǹjíkò ni wọn.
Ẹ gbọ́ ni. Olúwa Olúṣàgbọ́ Ọlọ́run ẹ ò pẹ́ lásán lọ́lọ́run Má jọ pa ẹ̀.
Tí mo gbá ti jẹ gbá ti jẹ wọn lè bóyá fún wọn jẹ yẹn. Wọn ò lè gbárù ẹ̀, wọn ò lè gbárù ẹ̀. Olórí burúkú ni wọn. Gbogbo àwọn tó sọ pé pèrè ti pọ̀ jù yẹ, àwọn náà lè gbárù ẹ̀. Olórí burúkú ni wọn. Ṣépè fún wọn lọ, pépè bá fàyè wọn jẹ, kó mọ jẹ fún wọn, kó mọ jẹ dán wọn, kó mọ jẹ képè yẹn máa jẹ kíndìnrín wọn. Kò ní dá fún yín, ayé yín máa bàjẹ́.
Ẹ má bínú mà, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ tó yọ lọ. Ẹ̀yin èèyàn, ẹ notice pé nígbà tí Mohbad gbé rẹ̀ lẹ́tọ̀ pa Mohbad, ṣéyàwó Mohbad ò ṣayé?
Ah, òun náà lọ tún mú mọ́ra, òun lọ máa fẹ́ wọn, wọ́n máa fẹ́ wọn náà nìyẹn náà.
Ìwọ gbé
Wọ́n máa fẹ́ wọn ni.
Ìwọ gbéra ẹ lẹ̀. Nígbà tí ẹ gbọ́ bí táwọn èèyàn padà parí ọ̀rọ̀ Mohbad sí ni wọ́n lóun ló gbéra ẹ lẹ́tọ̀ fi pa. Ṣé ti yẹ yín? Ìwọ gbéra ẹ lẹ̀, jọ kó pa ẹ́. Wọ́n ṣe pa torí tó bá ti pa ẹ́, wọ́n á ṣayé. Mohbad ti kú, wọn ò tí ì sin Mohbad bá títí ń lọ, kò sí nǹkan tó kọ anybody. Ó kú, ó kú ń tiẹ̀ nìyẹn. Jẹ́ kó pa ẹ́.
Ẹ wo bó ṣe ń gbé Liam ẹ̀.
Kò rán ẹ tó bá dúró àdúrà gbà, ó lè ṣe kán.
Wọ́n sọ pé Lizzy ṣe pé àwọn
Ó wà láyé, kò sí kankan tó mọ̀ ṣe. Tó bá jàdúrà ni wàá múra àti àdúrà yẹn, wàá múra ní ìmúra pé o ò lè pa mí sí, èmi màá pa ẹ́. Bó ṣe máa múra àdúrà yẹn nìyẹn. Kò ṣe pé wàá kọ́ máa gbàdúrà tẹ tẹ àárọ̀. Ìwọ tó bá jẹ́ pàdúrà ló mọ̀ gbà, wàá múra àdúrà yẹn gidi ni.
Gbogbo wọn ń bára wọn jà. Olórí burúkú ni wọn pátápátá. Gbogbo wọn pátápátá náà ń ṣépè tán sọ pé Lizzy ń ṣépè. Gbogbo wọn pátá, kò sẹ́ni tí ò ṣépè nù wọn.
Ṣùgbọ́n gbọ́ bá yẹn ṣépè bí látàrí.
Gbogbo náà mọ́ ni.
Gbogbo wọn ló ń Wọ́n wá sọ pé
Ṣé gbogbo wọn mọ́ ni? Gbogbo wọn náà mọ́. Alábòsí ni gbogbo wọn. Wọ́n máa fẹ́ yín kiri, wọ́n fẹ́ yàn gidi ni wọ́n ń ṣèyàn.
Ìlara ló ń ṣe wọ́n, ìlara ló ń ṣe wọ́n. Wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ Lizzy ó ti kọjá gbogbo wọn, ó ti kọjá rádà. Olórí burúkú tó tiẹ̀ wà
Gbogbo nǹkan tó bá ń hun Lizzy lòún yìí. Ẹ lè build, ẹ build nation ní tara yín náà. Kí ló dé gbogbo nǹkan tó bá ń hun Lizzy lòún yìí?
Àwọn olórí burúkú làwọn.
Wọ́n rí pẹ̀lẹ́yàn náà, wọ́n lọ bẹ́ẹ̀ ni ẹlẹ́yìn ni. Tó bá ti rí pẹ̀lẹ́yàn bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀ ni ẹlẹ́yìn ni.
Aṣẹ́wó náà ń ṣe, kò tó ń ṣe ń bẹ̀.
Á lọ máa fẹ́ yín bẹ̀. Eyín irọ́.
Gbogbo wọn.
Eyín irọ́ ló máa fẹ́ yín bẹ̀.
Wọ́n lọ join gang pẹ̀lú ariwo àwọn olórí burúkú.
Group àwọn apọmọlẹ́kúnjayé.
Ẹ lè dáyé ṣe kẹ ní gang, wọ́n ṣépè fún yín.
Group àwọn apọmọlẹ́kúnjayé.
Ọmọ woman yẹn ti lọ mọ́ wọn lọ́wọ́.
Àṣírí wọn máa tó tú. Ẹ lọ kọ́lẹ̀.
Lizzy ti lọ.
Gbogbo wọn ìlara
Ah, èmi gbọ́ pé mi ò ń jáde, mi ò dá sọ̀rọ̀ wọ̀ pọ̀ eléyìí mo dá sí because this is too much.
Ìlara ni.
Ẹ fẹ́ pa ni, kí ló dé?
Àǹtí ṣẹ́rí àti ilẹ̀ lèmi ti pick ọ̀rọ̀ yẹn pé tí gbogbo ẹ̀ fi lè.
Lórí èèyàn kan.